Michael ti ròyìn ẹ púpọ̀. So wọ́n ti ṣe aṣọ lórí ìtàgé báyìí sí. Èmi wà ló wọ́n máa jọ̀rẹ́ lẹ́nu. Wọ́n máa sọ̀rọ̀ ẹ fún mi ní ṣẹ́jú ṣẹ́jú. Ah, mummy, tẹ bá rí Dami, ó beautiful, ó unique. Kò sí tí ò ń sọ tán. Ṣé o wá bá wa ṣeré ni àbò wá jókòó tì wá?
Mo wá jókòó ni. Mo wá jókòó tán.
O wá jókòó tán, ọlọ́ọ̀dẹ̀ ní yẹgi yẹn ń di. Òní ẹ̀ jókòó yẹn. Jẹ́ ká ríra. Alọ́rọ̀ tó wá important. My dear, má bínú, mo fẹ́ sáré yá ọkọ ẹ lò.
Bẹ́ẹ̀ni, kò sí wàhálà.
Ẹ ò ṣọ.
Ìyá ọkọ mi. Ṣé rí, ẹ̀gbọ́n yín ti sọ a lot about you fún mi. Inú mi dẹ̀ dùn gan pé mo meet yín lẹ́yìn. Irun gan fine.
Àgbẹ̀jọ̀. Ta ni ìyá ọkọ ẹ? Sórí tí bá fi fóònù tí bá fi mú ẹ láwùjẹ, ẹ̀jẹ̀ máa bù ẹ ni. Láyéláyé ẹ, wo mi ìfẹ́ rí ẹ ń bíbá ẹ mọ́ tó bá lẹ́mìí ara ẹ lò.
Adébísí.
Irú ọrùn wèrè wo ló sùn yẹn náà? Àlejò tẹ́gẹ̀ wà mí kọ́.
I told you to keep her company, and now she's not here, and you can't tell me where she went?
Ẹ̀gbọ́n mi, I don't understand. Am I supposed to be a babysitter here? Like, is she a baby?
Ó mọ kó mo mọ̀ ẹ́ dáadáa. Adébísí. Hey, Adébísí, kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò. Torí tó bá jẹ́ nǹkan tí mò ń rò, wàá regret pé mi mo bí ẹ. Àmọ́ wá promise ẹ ní nǹkan kan lénìí. Either you like it or not, Michael máa fẹ́yàwó and kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe nípa ẹ̀. I promise you that.